Lùgbà kan rí sẹ́yìn sẹ́yìn ọmọ ọ̀nìyàn òṣèdá Ọlọ́run, ọsọ Ọlọ́run débi pé Ọlọ́run fẹ́ kábàámọ̀ wọ́n ṣẹ̀dá ọmọ ọ̀nìyàn. Torí pé òwà ran, òwà burúkú ran lè pọ̀ èsì, lè pọ̀ èsì lójoojúmọ́, ó burú jáì. Ṣùgbọ́n kó bá lọ sí Genesis orí 6 ẹsẹ̀ 8, ọ̀rọ̀ Ọlọ́run tọ́ka sí níbẹ̀ ni wí, ṣùgbọ́n Noah ó bójú rere Ọlọ́run, ó bá pàdé. Nínú ìran kàtẹ́ àná bá, ìwọ náà yóò bójú rere Ọlọ́run, wọ́n yóò bá pàdé. Kí ètí ṣe ṣe láàrin dàrúdàpọ̀ ni, láàrin ìwà òdìbàjẹ́, láàrin ìmọ̀típara ṣánilọ́gbẹ́ kan mẹ́jẹ ọ̀nìyàn kan mú ṣòfò sọnù. Kí Noah kí ètí ṣe ṣe. Ọ̀nà wo ni Noah, ọ̀nà wo lígbégbà? Kò jẹ́ pé láàrin kété ìhàn ní burúkú ayé síbẹ̀síbẹ̀, Ọlọ́run bá ọba Noah, ọba lúkọ àyè débi pé Noah rójú rere ó rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Torí kẹ́yìn, torí pé gbà kan Ọlọ́run ṣínú ayé rẹ̀ o, ó rí ìwà òdodo lébẹ̀, ó rí ìwà mímọ́ lébẹ̀, ó rí pé Noah ni ó ya ara rẹ̀ sọ́tọ̀ kò lọ́ra èèyàn olùṣekúṣe, èèyàn ọ̀mùtín, èèyàn olùkúpani, èèyàn ajínigbé, èèyàn kan jẹ́ pé ẹ̀ ta èrí ọkàn ran, èèyàn kan jẹ́ pé òṣekúṣe, ìwà ipá, kàn mú àdídùn ayé kan mú bára ọni ajẹ́. Noah ya ara rẹ̀ sọ́tọ̀ kò láàrin ran. Ọjọ́ ni ò wà bí Ọlọ́run, ọjọ́ ni kò ní ìkóra ní níjánu, ó gbé ògbé ayé kò wu ògo Ọlọ́run, ó yàn ipa rere, ó yàn, ó yà síbẹ̀. Alábàjọ Bẹ́ẹ̀lì wí, ó bójú rere oore ọ̀fẹ́ Ọlọ́run, ó bá pàdé. Nítorí pé Ọlọ́run máa ń kíyèsí ayé ọ̀nìyàn lọ́nì kọ̀ọ̀kan. Kàn ti pọ̀ tó ní, ìwà abirán pọ̀ tó ní, Ọlọ́run fa Nóà ní, ó fa ayọ̀ láàrin torí pé ọrùn rìn ọ̀tọ̀, ó yára rẹ̀ kó lọ́tọ̀, kó nínú ibi, Ọlọ́run náà wà yọ́kò lọ́ra ara kan á ṣe òdájọ́ lórí rẹ̀. Àtòun o, àti ra olérè hàn o, ọrùn rìn àrìnlábà wọn níwájú Ọlọ́run. Tí wọ́n rí oore ọ̀fẹ́ ni, ẹ́? Bíbélì náà wí oore ọ̀fẹ́ Ọlọ́run kẹ́ mú ìgbàlà yá nínú Títù orí 2 ẹsẹ̀ 11. Ní oore ọ̀fẹ́ Ọlọ́run kan mú ìgbàlà tọ́ ọmọ ènìyàn á, yóò ti farahàn kékété ọ̀nìyàn. Ọ̀rẹ́ ìyá kò ní kò bá tẹ́ ọ gbà. Ìwọ náà yóò bójú rere Ọlọ́run pàdé lónìí o. Kò bá tẹ́ ọ gbà ọ̀rọ̀ ikú àti ìrúbọ kí Jésù Kristi kó mú ara rẹ̀ ṣe lórí igi àgbélébú. Gbogbo ẹnu wọn náà á bójú rere Ọlọ́run pàdé nínú ìran káyà. Ọlọ́run bá dẹ̀ ta ṣèdájọ́ kété ọ̀nìyàn, wàá tàlà, wàá tàlà. Ọ̀rọ̀ Ọlọ́run èyí ò kùnà o. Yẹ́ sọ́ni kọ́ni kọ́ bá tọ̀ wá, wàá tanù bó ti wù kiri. Nóà bójú rere Ọlọ́run pàdé. Ní ìran tí a náà bá, wọ́n yóò jẹ́ Nóà àti òde òní kí wọ́n náà bójú rere Ọlọ́run pàdé. Kó bá tí yóò ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó dẹ̀ ya ara rẹ sọ̀tọ̀ kúrò nínú kété ìwà òdì ìbàjẹ́ kẹ̀ nínú ayé níbẹ̀, ó di dandan gbọ̀n kó bójú rere Ọlọ́run pàdé. Nígbà kí kan bá mọ́ Ọlọ́run bínú, kan mínú Ọlọ́run bàjẹ́, kan mú kọ́ Ọlọ́run kí a fẹ́ akábámọ̀, Ọlọ́run á ṣògo lórí ayé rẹ wí ọmọ àmúyangàn lọ́ọ̀yà. Òjó lórúkọ mi, ọmọ àbálá bíi tán, ọ̀nì kà gbàlà káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.